Wọ́n ń gbìyànjú láti yọ mí láì ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, wọ́n fẹ́ fẹ́ lòmíì sí. Ọdún 5 tí mo sì ti débẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tí mo rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn tọ́rọ̀ kàn ní pé ẹ gbà mí, àbá báyìí ìsì fẹ́ kógun ọwọ̀lú, ìbẹ́ lọ́hùn kógun ọwọ̀lú, ṣùgbọ́n ogun ni wọ́n fẹ́ gbé wáyìí. Nígbà tí ẹnìkan ti ń lopò bọ̀ látòdìdí ọdún 5 tí ìsì rẹ́sẹ̀ tí mo ṣẹ̀, ẹ wá lẹ yọ mí, irú ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Ẹ bá mi bí wọ́n, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá mi bí kábíyèsí ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ wọ́n, tó lódìdí ọdún 5 ní ìsìgbàkọ́bọ̀ lọ́wọ́ ìjọba tí ń fi ròlù lúbọ̀ wá.
Nígbà táwọn bàbá wa ń bẹ, ọba àtijẹ́ta ìyẹn Abímbọ́lá kò kọ́ yẹn gbòòrò kéré o. Tó bá nídìí nǹkan, yóò pé kẹ́ lọ bá wọn tàbí pé ẹ wá o, á sì lọ ọ̀dọ̀ rẹ̀, yóò béèrè ohun tó bá fẹ́, àwa ni ó sì ṣe é fún un. Ṣùgbọ́n nígbà tí Khalid débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò gbà bẹ́ẹ̀ rárá. Ohun tí ọba ṣe náà ni ó ṣe. Ó bẹ̀rẹ̀ nísìnyí, ó máa mú gbogbo àwọn ènìyàn látòrí ilẹ̀ wa, wọ́n fi wọ́n jẹ baálẹ̀, àwọn tí ọ̀kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe? Bẹ́ẹ̀ náà ló ṣe tòkòtò náà, torí àwọn mẹ́ta ta nílẹ̀ tó pọ̀ jù nísàlẹ̀ yìí òun nìyí. Ìbápa ń bẹ ní Ògbómọ̀ṣọ́, níbẹ̀ lọ́yọ̀ọ́, bí wọ́n ní baálẹ̀, bí wọ́n bá sì ní ìdí nǹkan lọ́wọ́ wọn ni wọ́n béèrè pé wọ́n baálẹ̀ báyìí o, wá fún wa ní nǹkan báyìí. Ẹ̀bẹ̀ wa síjọba ni pé kí wọ́n síjú àánú wò wá, kí wọ́n gbà wá lọ́wọ́ ọ̀kẹ́, torí pé kí ni bí Nàìjíríà ṣe rí lásìkò yìí, ayé ogun la wà, a sì fẹ́ ogun, a fẹ́ wàhálà náà la fi ṣe àpéjọ yìí wípé kí gbogbo ayé kí wọ́n bá wa gbọ́, torí pé tá a bá wò ó síwá wò ó sẹ́yìn, Boko Haram, bandit, ṣùgbọ́n àfẹ́rù nǹkan wọ̀nyí. Gbogbo èyí tí wọ́n fẹ́ tó fẹ́ kójọ tó fẹ́ gbé lé wa lórí yìí, ogun Boko Haram ni wọ́n fẹ́ gbé lé wa lórí, torí àwọn tí ò mọ̀ nípa nǹkan wọ́n yàn síbẹ̀.
Àwọn àgbààgbà agbègbè ọ̀hún wọn ò tún ṣàìdásí ọ̀rọ̀ náà bákan náà, táwọn náà sì ń sọ bí tí àwọn wà lórí awuyewuye ọ̀rọ̀ eléyìí tó ń lọ lásìkò yìí.
Èyí tá a fi ṣe eléyìí ni pé a ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nílùú Èkó kẹ́, nígbà yìí pé àjọ yẹn baálé Èkó kẹ́ náà ni pé Sẹ̀fíù Adédìran òun ni gbogbo àfẹnukò sí pé a yẹ gbogbo àná láti jọ ké síra wa, wọ́n sì lóun náà ni àwọn fọwọ́ sí. Ṣùgbọ́n àrọ àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, àwọn òjòyè, àrọ̀ wọ́n, ẹni tá a fẹ́ náà ni a sì fẹ́ kí ló lè tùbà kó lè túṣẹ́ náà ni. Látìgbà tọmọ yìí sì ti ṣe, Sẹ̀fíù yìí tó ti ṣe, òun náà là ń lò bọ̀ títí tó fi dé ibi tá a dé yìí láti nǹkan bí ọdún 5 sẹ́yìn. Ọlọ́run sì pé kọ́ tẹ́ kọ́ wọ́, ṣùgbọ́n a bí àwọn ìjọba rọ̀ wọ́n, ìjọba àpapọ̀ àrọ̀ wọ́n, abẹ̀ wọ́n ni, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ abẹ̀ wọ́n ni, ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn kí wọ́n mọ̀jọ́ bàjẹ́, kí wọ́n bá wa mójútó.
Ohun tí a rí sí awuyewuye tí ń lọ yìí láti ìjọ́ tí aláyé ti dáyé ní ohun tí àwa gbọ́njú bá lọ́wọ́ àwọn bàbá wa láti ìlú à ní ilẹ̀ baálẹ̀ ìlú à ti bẹ̀rẹ̀ lọ Èkó kan, Sẹ̀ni, Gbé Páká, Owódé, Onígbòǹgbò, Mọ̀ndúró, Sẹ̀ǹgìrì, Bọ́bọ̀dìmú, Júùjúù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léyìí tó jẹ́ pé gbogbo oyè kan tí ó bá wá láti ibi tí mo dárúkọ yìí, baálẹ̀ ìlú à ní ó ṣe ètò bí oyè ó ṣe débẹ̀, baálẹ̀ ìlú à ní ó ṣe ètò rẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ló jẹ́ fún wa wípé látìgbà tí bàbá wa Khalid Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí ti jẹ ni awuye yìí ti ń wáyé, léyìí tó jẹ́ pé gbogbo ibi tí baálẹ̀ ìlú à ní ilẹ̀ dé yìí ni wọ́n ń fi wọ́n jẹ, àwọn fi àwọn ọmọ àdúgbò mi, àwọn ọmọ ilé mi ni wọ́n fi ń jẹ oyè ní ìlú kọ̀ọ̀kan yìí, ládùúgbò kọ̀ọ̀kan yìí ní orí ilẹ̀ wa, léyìí tó sì jẹ́ pé àbá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa. So àwa rọ ìjọba local government wa, ìjọba àbílẹ̀ wa ní Ṣakí West, a rọ ìjọba state, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Olúṣèyí Mákindé, a rọ̀ wọ́n, kódà a rọ̀ ìjọba àpapọ̀ kí wọ́n dákun, kí wọ́n bá a dá sọ̀rọ̀ yìí, nítorí pé àfẹ́ awuyewuye ládùúgbò wa, lórí ilẹ̀ wa, àfẹ́ awuyewuye, a sì fẹ́ ìjọ̀gbọ̀n. Ṣùgbọ́n ohun tí Ọ̀kẹ́rẹ́ tí ìlú Ṣakí ń ṣe fún wa yìí, a rí i pé ó lè bí wàhálà tí ò ní fẹ́ sí peace mọ́.
Nígbà tí àwọn bàbá wa tí wọ́n bí wa ní ṣókí, tí kábíyèsí tí ó bá ṣe nǹkan, yóò ránṣẹ́ sí baálẹ̀ tó wà ní orígun kọ̀ọ̀kan pé mo nídìí nǹkan báyìí, àwọn àlejò dé o. Wọ́n ó pè wọ́n sí ààfin, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n ó sọ ní tùnbínùbí. Ṣùgbọ́n lákòókò tí bàbá wa Khalidi tí wọ́n dé rí oyè yìí, nǹkan tí wọ́n kọ sí àwa baálẹ̀ ìsàlẹ̀ òkè, pàápàá jùlọ baálẹ̀ Kẹ̀lì àti baálẹ̀ ìlú, nǹkan tí wọ́n kọ sí wa, wọ́n lòdì sí wa pátápátá, torí pé kí ni, wọn ò tiẹ̀ fẹ́ rí mi, àwọn wọn ò fẹ́ rí bàbá wa, wọn ò fẹ́ rí àwọn bàbá wa méjèèjì, wọn ò fẹ́ rí wọn lójú nítorí ọ̀rọ̀ ilẹ̀. Ṣùgbọ́n ohun táwa ń ké ni pé nígbà tí ẹ̀ ń bá mú àwọn àlejò tẹ́ ẹ̀ fi wọ́n gun orí àwọn tí wọ́n ní nǹkan, báwo ni bandit.
Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún gbogbo wa nípa ọ̀rọ̀ awuyewuye, nípa ọ̀rọ̀ oyè èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ṣakí ní ààfin Ọ̀kẹ̀rẹ̀. Wẹ́ àwọn tá a fẹ́ sọ fún gbogbo aráàlú ni pé ká ní sùúrù, ká fi ọkàn balẹ̀, kò síjà, bẹ́ẹ̀ ni ò sí wàhálà kankan. Gbogbo àwọn olóyè náà ti sọ̀rọ̀ pé kò sẹ́ni tí ń bá Ọ̀kẹ̀rẹ̀ jà. Gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ ni wọ́n ti wà níbí tí wọ́n sọ pé kò sẹ́ni tí ń bá Ọ̀kẹ̀rẹ̀ jà. Bákan náà, kò sí wàhálà kankan ní ìlú Ṣakí, àlàáfíà ní ìlú Ṣakí wà. Gbogbo ibi tí wọ́n rò pé bóyá lágbájá wíbẹ̀, gbogbo àwọn tí wọ́n rò pé wọ́n wà lára àwọn ìsàlẹ̀ òkè ni wọ́n ti ń sọ nípa rẹ̀. So gbogbo ẹ̀ náà, wọ́n ti sọ fún wa pé àwọn ò gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí, àwọn ẹgbẹ́ kan ni wọ́n kàn ń sọ ohun tó wù wọ́n. Ṣùgbọ́n ìlú Ṣakí, gbogbo wa yàrá fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Ọ̀kẹ̀rẹ̀ tí gbogbo nǹkan sì fi ń lọ bó ṣe yẹ kó lọ. So mo rọ gbogbo àwa tí a jẹ́ aráàlú àti gbogbo tí wọ́n bá ti ń gbọ́ ohun tí à ń ṣe yìí pé kò sí ìjà kankan nílùú Ṣakí o. Ààbò Ọlọ́run ó sì wà pẹ̀lú wa ní agbára Ọlọ́run. Ohun gbogbo tá à ń fẹ́ kó ṣe, Ọlọ́run ó sì bá wa ṣe. Ààbò Ọlọ́run ó sì dájú. A ní rógun, a ní ríjà, wàhálà ò sì ní í ṣẹlẹ̀. So ìjọba tó sì wà lóde náà, ìjọba wa náà ni tí wọ́n wá la dìbò fún wọn tí wọ́n fi wọlé. Bọ́rọ̀ bá tiẹ̀ wá sí bí ọ̀rọ̀ láàrin ara wa, á jókòó, á parí ẹ̀ náà ni, kò ní sí wàhálà kankan. So mo kí gbogbo wa pé ní orúkọ Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn tí wọ́n jẹ́ traditional council, àwọn náà ni wọ́n dúró tí à ń wò yìí. Bákan náà, gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ náà ni wọ́n wà níbí yìí. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe aláàbò gbogbo wa. Àlàáfíà ara Ọlọ́run ó sì fi fún wa, àánú máa fọhùn nínú ayé wa. Kò sí ẹnìkankan tí ń bẹ́ ẹnìkankan jà o, kò síjà. Àsọyé pọ̀ ní òye ra wọn, tọ́rọ̀ wá sì bá ti yẹra wá ń sìn, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa o. Ní orúkọ Ọ̀kẹ̀rẹ̀ àti gbogbo àwọn àgbà oyè àti àwọn baálẹ̀ baálẹ̀ náà là ń sọ̀rọ̀ yìí, ààbò Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ ṣeun.
Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún bàbá wa Ọ̀kẹ̀rẹ̀. Ẹ yá tún ṣe lẹ́ẹ̀kan sí i. Bàbá wa kábíyèsí Àyìnlá Àdó ìlú gbémidépò ọba, ẹ jẹ́ á ṣe kábíyèsí dáadáa. Aláàánú mẹ̀kúnnù, ọba tó fẹ́ràn àwọn ọmọ ìlú rẹ̀. Ní àwa tí a jẹ́ traditional council là ń sọ̀rọ̀. Orúkọ tèmi ní Abdulrasheed Agẹ́mù tilẹ̀ Ṣakí Yayọ̀ọ́lá. Ohun tí ń ṣẹlẹ̀ yọ́kẹ̀ jẹ́ ìyàlẹ́nu fún wa. Ní àtayédáyé táwa ti mọ̀, Ọ̀kẹ̀rẹ̀ náà ni wọ́n fi yẹn joyè, oyè tó sì tún lẹ́sẹ̀lẹ̀ tó yẹ pé ó lè mú awuyewuye lọ́wọ́ ni àwa tá a wà nínú traditional, ta ní Mẹ́kà, ta ní Mẹ́kà ló tọ́ jẹ́ kí Mẹ́kà la rí i pé tó yẹ pé ọ̀rọ̀ yẹn bá fẹ́ wá, ó lè mú awuyewuye lọ́wọ́. Oyè ọ̀nàrí pé bóyá àfihàn àfidá lọ́lá kò yẹ kó mú wàhálà wá nínú ìlú Ṣakí. Ṣùgbọ́n èyí tá a rí, ẹni tó bá wo Ọ̀kẹ̀rẹ̀ ló lè fi oyè yìí dá lọ́lá. Ǹdẹ́ ilé mi lè dé bẹ́ẹ̀ lónìí, ǹdílé mi lè dé bẹ́ẹ̀ lọ́la, ǹdílé mi lè dé bẹ́ẹ̀ lọ́túnla. Kìí ṣe pé ọ wà pàṣán náà, ṣùgbọ́n ó yè wá, ó yà wá lẹ́nu bí ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ mú awuyewuye lọ́wọ́. Ṣùgbọ́n tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí ogun ó kó Ṣakí. Abẹ́ ìjọba wa, ohun tó ń ṣẹlẹ̀ yìí kò tẹ̀ síjà rárá o, kódà kò síjà rárá. Ọmọ ìyá kẹrin ní gbogbo wa. Tí wọ́n bá mú Kẹ́hìndé, wọn á mú Táyé. So abẹ́ yín ìjọba wa, ẹ dákun, abẹ́ yín, àtúnbẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ tú wa lẹ̀ kíká Ọ̀kẹ̀rẹ̀ kó ṣe nǹkan tó bá fẹ́ ní agbára Ọlọ́run ìlú.
Ọ̀yọ́ State, ìlú Ṣakí ò ní bàjẹ́, Ọ̀yọ́ State ní ò ní.
Kínníkínní àwọn èdìtẹ̀ kínníkínní mọ̀ bá wọ́n mọ̀ pa èdìtẹ̀ àmọ́ akọ̀wọ́ sí ohun tá a kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ìlú Gbémidépò, the Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí land, kábíyèsí o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ni mo jẹ́ baálẹ̀ Ògìdìgbò Ilé níbi tí Ṣakí ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé àwọn Ọ̀kẹ̀rẹ̀ tó kọ́kọ́ jẹ ní Ṣakí ní ọ̀dọ̀ mi ni wọ́n wà ńbẹ̀, tí bàbá Ọ̀kẹ̀rẹ̀ sì ń ṣàmójútó bẹ̀ nínú àdúgbò tó jẹ́ àdúgbò gbòòrò tí wọ́n ń kà. Ògìdìgbò Ilé ní ibi ní Ṣakí ti bẹ̀rẹ̀ ní àkọ́kọ́. Gbogbo ìpàdé tí wọ́n ń ṣe tá à ń gbúrò lórí social media yìí àti tá à ń gbọ́ nú rédíò kò rí bẹ́ẹ̀ o. Àárọ̀ ẹ̀yin ìjọba kẹsì ìwádìí ọ̀rọ̀ yìí dáadáa. Gbogbo àwa baálẹ̀ ìsàlẹ̀ òkè, àwọn méjì péré láàrin tí wọ́n ń sọ̀rọ̀, àwa yòókù kò sẹ́ni tó pẹ̀lú wọn o. Èmi àti àwọn mọ̀lẹ́bí mi, à ń bẹ ọ̀kẹ́ bá ń lọ làwa ń lọ, torí pé kò lẹ́tọ̀ọ́ sí ọmọ kó máa dìtẹ̀ bàbá rẹ̀. Ọ̀kẹ́rẹ́ ń ṣeun tó tẹ́ wa lọ́rùn Ṣakí, ó sì mú Ṣakí gbòòrò sí àwa. Gbogbo àwa baálẹ̀ tó kù, wọn ò ké sí wa, àwọn ò sí ń bẹ̀ o. Kábíyèsí o.
Orúkọ mi ni Alhaji Nurudeen Adelabu Mobọ́lájí Àfàgbà one ní kínníkínní. Ohun tó gbé wa débi ni pé bàbá wa Ọlábísí Ìlúgbèmídépò Oyèdépò ẹlẹ́ẹ̀kẹta, òun lọ́ba tiwa. Tó bá ṣe é sẹ́yìn àgbo yẹ gbàmí lórí ẹ̀ bá ń wí kíní mo fẹ́ wí yìí. Ọlábísí lọ́ba wa Àrẹ̀mú Àdó, ẹni tí ò fi tọ́ bá jẹ́
Yóò tẹ́.
Bó ti kọ́ dín ní kábíyèsí o, Ọlọ́run jáde bàbá pé èmi ni alága gbogbo kínníkínní lápapọ̀ àtìlẹ́ àtoko ní ọwọ́lọ́wọ́ bá yàrá lọ́lọ́run fi ṣe é. Kò sẹ́nìkan méje sí ìjàsá lórúkọ bàbá wa làṣígbọ̀n ti ilẹ̀ kínníkínní, àbá wa láṣà, gbogbo àwọn olóyè tó kù ń bẹ̀ àti gbogbo ọmọ lọ́kùnrin àti lóbìnrin, gbogbo ibi tí àbá wọn ọ̀kẹ́ fọwọ́ sí bẹ́ẹ̀ là ń bẹ ń bẹ̀ là á sì ń lọ dọ̀la. Tí bí wọ́n bá dúró ń bẹ̀ lọ́lọ́run sì dúró, òun wọn bá sì gbámú lọ́lọ́run gbámú. Kínníkínní àwọn édìtẹ̀ kínníkínní mọ̀ bá wọ́n mọ̀ pa édìtẹ̀ àmọ́ akọ̀wọ́ sí ohun tá a kò jù bẹ́ẹ̀ náà lọ. Kínníkínní òní ohun tí àbá bá gbọ́n Ọlọ́run bá mú ni o. Bìkẹ́sù lágínẹ́ta mú dọ̀ràfàt mìnẹ́dù rúhì wà ní hàlì mìnẹ́lì útùmí wàlà haúlà wàlà kúwàtà ilà bìlà ilà ilà sí. Oyè tí wọ́n fẹ́ jẹ lọ́la yìí, kínníkínní ò sí bí ọ̀tẹ̀ a sí bí kọ́mọ jẹ́ kí wọ́n jẹ́ ń bẹ̀ ládúró. Mítìnì tí wọ́n ń ṣe lápapọ̀ tí wọ́n ń kí bò sí ẹ̀kí tí wọ́n ń pé gbòòrò lápapọ̀ kọ́ o. Kínníkínní ọ̀gá kẹlá jẹ́ ń gbòòrò pẹ̀lú àwọn àlù yòókù tó kù mágo lábí wọn gbogbo àkálukú ọ̀sọ̀ tiẹ̀ bá ti jọ wà nìyẹn. Gbogbo ìwọ̀n wí ní nísìnyí rárá, ògbòrò lápapọ̀ kọ́ o. Àsìnbí àsínọ́tẹ̀ ìgbà yóò tọ́kẹ́ bá ti pè pé oyè yá.
Ẹja ṣe kábíyèsí o, ẹja ṣe kábíyèsí o. Orúkọ tèmi ni Alhaji Ọlátúbọ̀sún Dáúdà, Chief Aláṣà of Ṣakí. Bàbá wa Ọ̀kẹ̀rẹ̀, ibi tí wọ́n bá ń lọ ibẹ̀ ni gbogbo àwa ọmọ kínníkínní lọ lórúkọ bàbá wa Làṣígbọ̀n àti gbogbo àwa olóyè pátápátá. Ibi tí wọ́n bá ń lọ ńbẹ̀ làwa ń lọ o. Àwa ò sí náà gbòòrò tí ń dìtẹ̀, àsí náà sàlẹ̀ òkè tí ń dìtẹ̀ o. Oyè tí wọ́n sì fẹ́ jẹ, ibi bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ bá fọwọ́ sí ńbẹ̀ làwa fọwọ́ sí o. Àwa ò sí pé kí bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ ọmọ jẹ oyè tí wọ́n fẹ́ jẹ o, nítorí pé àwọn ò pé àwa sí mítìnì tí wọ́n ń ṣe o. Àwa ò sí náà rẹ̀, nítorí pé Ọ̀kẹ̀rẹ̀ ló ní ìlú rẹ̀. Ẹni wọ́n bá sì wọ Ọ̀kẹ̀rẹ̀ ló lè fi joyè. Báwa ṣe bá nìyẹn o. Kábíyèsí.
Bá mi ṣe kábíyèsí fún Ọ̀kẹ̀rẹ̀ o. Ẹ bá mi ṣe kábíyèsí, kábíyèsí bàbá mi Ọ̀kẹ̀rẹ̀, ẹ̀mí ogun ó ṣe é pẹ́, ó ṣe é jìnlẹ̀. Ẹ̀mí gẹ́gẹ́ bí baálẹ̀ àgọ́ Olúwábí ní ìlú Ṣakí nígbòrò lápapọ̀, èmi ni baálẹ̀ àgọ́ Olúwábí tí ìsàlẹ̀ òkè, tó sì jẹ́ pé wọ́n bá ṣe pé lọ́gànjọ́, èmi ni Alhaji Suleiman Tijani, olóyè Suleiman Tijani, baálẹ̀ àgọ́ Olúwábí, tí mo jẹ́ baálẹ̀ tí bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ tó fi mí jẹ sí àgọ́ Olúwábí, tó sì jẹ́ pé gbogbo ọgbà yòówù tó bá ti pè mí, mo gbọ́dọ̀ dá lóhùn ní gbogbo ìpàdé tí wọ́n ń ṣe pé àwọn akẹ́kẹ́ láti ìsàlẹ̀ òkè, àwọn ò sí lára àpàdé ni o. Wọn ò pé àwa sí, àwọn ò sì mọ̀gbà tí wọ́n ń ṣe. Gbogbo ibi tí Ọ̀kẹ̀rẹ̀ bá sì ń lọ láti gbòòrò làwa tí ọmọ bíbí ìgbòrò ni wá, àwọn ọ̀tá pa sí kábíyèsí o. Gbogbo àgọ́lábí lápapọ̀, níbi tẹ́mi bá lọ ni wọ́n ń lọ, à ń jọ lọ. Gbogbo àwọn olóyè mi tí wọ́n ń bẹ lẹ́yìn wa, pàápàá èmi nígbàkejì alága tí kábíyèsí yàn fún gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ nílùú Ṣakí lápapọ̀. Kí ni wàá pé nǹkan béèrè tó wàá fi jẹ́ pé èmi ní wàá mọ̀ dìtẹ̀ kábíyèsí? Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹni tí bá dìtẹ̀, Ọlọ́run ó fún ọba ṣẹ́gun, kábíyèsí náà ṣẹ́gun. Ojú òní tiwa o, àwọn ò lọ́wọ́ sí o.
Ẹni tó jẹ́ Akínbẹ́kùn tí ń bẹ lọ́dọ̀ mi, ọmọ mi ní lágọ̀lábí inú àwọn olóyè mi tí ọ̀kẹ́rẹ́ tó fi kún mi, tí tèmi fi di méjì, ó di mẹ́ta, ó di mẹ́rin pẹ̀lú.
Ká ṣe kábíyèsí fún bàbá wa Ọ̀kẹ́rẹ́. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí lẹ́ẹ̀kan. Gbogbo ẹ̀mí àlàáfíà ara kọ́mọ jẹ́ ti bàbá wa náà. Ìgbà ọdún ọdún kan ni. Orúkọ mi ni Alhaji Abdulwasiu, Baálẹ̀ Akínbẹ́kùn, tí mo sì jẹ́ ọ̀kan ní inú ọmọ bíbí Ìsàlẹ̀ Òkè. Ní orí ọ̀rọ̀ tí ń lọ, awuyewuye tí ń lọ tí àwọn kan ń ṣe ẹ̀hónú ẹ̀ wípé gbogbo Ìsàlẹ̀ Òkè pátápátá lápapọ̀ náà ni àwọn ṣe ẹ̀hónú yẹn, kò sí àwa níbẹ̀, tí ó sì jẹ́ pé àdúgbò 11 náà níbẹ̀ ní Ìsàlẹ̀ Òkè. Nínú àdúgbò 11 yẹn, àárí ju èèyàn méjì lọ nínú àwòrán yẹn. Níbi tí wọ́n á ti ṣèpàdé ní tí wọ́n fi ní gbogbo gbòòrò, gbogbo Ìsàlẹ̀ Òkè lápapọ̀ náà lọ́fẹ̀ẹ́ ẹ̀hónú ẹ̀, kò yé àwa. Kí ìjọba kó bá wa náà gba ọ̀rọ̀ yìí yẹ̀ wò sí ti èyí tí wọ́n sọ ṣáájú, ànípẹ́ níbẹ̀ o. Orúkọ.
Èmi Rafiu Àkànó Oyèbísí ni mò ń sọ̀rọ̀ báyìí, baálé Arárọ̀mí Òkòtò, èmi ni ń sọ̀rọ̀ báyìí. Nínú gbogbo ìpàdé tí wọ́n ṣe, èmi baálé Òkòtò Arárọ̀mí ò sí ń bẹ̀, ìmọ̀ nípa ẹ̀ rárá. Mo sì tẹ̀lé kábíyèsí tẹ̀mí tara. Ọlọ́run má jà wá lẹ́yìn wọn o, Ọlọ́run má jà wá lẹ́yìn wọn o, tèmi ẹni ni o.
Èmi Akeem Adelakun tí mo jẹ́ baálẹ̀ Bọ̀ọ̀dá, gbogbo nígbòrò, gbogbo ìpàdé tí wọ́n ń ṣe lérí pé kí oyè yìí kọ́mọ́ lè ṣe, èmi tí mo jẹ́ baálẹ̀ Bọ̀ọ̀dá nísàlẹ̀ òkè nígbòrò, èmi mọ̀ ń pa rẹ̀ o, ìyìn bá wọn jókòó pàdé o. Níbi tí ọ̀kẹ́ bá ń lọ níbẹ̀ là ń lọ o. Àbọ̀kẹ́ dìtẹ́ o, gbogbo wa nílùú Bọ̀ọ̀dá kò sí wàhálà o, àbọ̀kẹ́ dìtẹ́ o, ọmọ wa kẹ́ kò fó tẹ́ẹ̀tì o.
Sí baálẹ̀ àdúgbò Ọ̀gẹ́, so owó pàdé tí wọ́n ṣe sọ pé gbogbo gbòòrò lọ́wọ́ sí, èmi ò lọ́wọ́ sí o, àtèmi àti fámìlì mi kò sẹ́ni tó lọ́wọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ àdé tí wọ́n sì máa ń wọ́n pè mí tẹ́lẹ̀, mi wà fúnra mi ní torí náà kọ́ ni pé Ọlọ́run ní jẹ́ kí Ṣakí ó bàjẹ́, a sì kí ọba wọ Ọ̀kẹ̀rẹ̀ pẹ̀lú ìgbìyànjú wọn. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn, Ọlọ́run jẹ́ wọn gùn lẹ́kùn wọn kó ajẹpẹ́. Gbogbo nǹkan wọ̀nyí kò sí ìtọ́kẹ́ àwa ń bẹ̀ o, à lọ́wọ́ sí o. Gbogbo ohun tí bàbá lóhùn ó sì àwa ti fọwọ́ sí, àti gbáradì pé ilẹ̀ ń má mọ́ báyìí àwa jòyè ni. Torí nǹkan kíjọba bá yẹ̀ wò dáadáa, àwọn tí wọ́n ń ṣe irú gbìyànjú wọ̀nyẹn, Ọlọ́run bá tún wọn láṣìírí. Ká.
Jimoh, baálẹ̀ Yemere of Saki, mo jẹ́ kan nínú baálẹ̀ lábẹ́ kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀. Lọ́ní oko ni mo wà. Bàbá wa Ọ̀kẹ̀rẹ̀ ń ṣe ohun tó tẹ́ wa lọ́rùn, bàbá sì ń ṣe dáadáa. Ìlú Ṣakí kò ní bàjẹ́ lórí wọn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń dìtẹ̀ bàbá, èmi baálẹ̀ Yemere ò sí ń bẹ̀ o. Gbogbo ìsàlẹ̀ òkè tí wọ́n ń wí ní àwọn ò sí ń bẹ̀ o. Ìlú Àníkẹ́ àwọn ni àwa baálẹ̀ Yemere àsí ń bẹ̀ àtàwọn yòókù wa o. Ọlọ́run ní kí Ṣakí wọ́n bàjẹ́ lérí o bàbá o, kò sì ní bàjẹ́ lérí àwa náà o. Ọlọ́run ní já kó lẹ́yìn bàbá o. Kábíyèsí o.
Kábíyèsí o, Kẹ́mi Ọlọ́gùn o. Èmi ni aṣojú baálẹ̀ bàbò. Bàbá ara bàbá ti dàgbà, bàbá ò lè wá, èmi ni mo aṣojú wọn. Gbogbo ìpàdé tí ń lọ, àwọ̀ ọ̀gbọ́n kan o, a sì mọ kankan nípa ẹ̀. Ọ̀kẹ́ ní sì mọ́ fi wá joyè, lọ́dọ̀ ọ̀kẹ́ náà láti joyè. So gbogbo ohun tí ń lọ láwuyewuye yìí, àwọ̀ ọ̀gbọ́n kankan bẹ́ẹ̀ o. Ibi tọ́kẹ̀rẹ̀ máa ń lọ bẹ́ẹ̀ náà làwa náà ń lọ o. Kábíyèsí o, kábíyèsí o.